Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 23 oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà lórí náà. Bọ̀dé George sọ ìdí pàtàkì tó fi ń tako Tinubu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tako àjọ ààbò ẹ̀ṣọ́ aláàbò tó wọ ilẹ̀ ìwá tá a mọ̀ sí custom lórí ọ̀rọ̀ fífi ọkọ̀ ọlọ́pàá ṣe fàyàwọ́ rẹ̀ sí. Ìkáyọ̀ọ́kè bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni súnkẹrẹ fàkẹrẹ ló wáyé látàrí iná ọmọ rárá tó ṣẹ́yọ ní Apọ́ngbọ̀n nípínlẹ̀ Èkó. Ìyá kan àtọmọ rẹ̀ ọkùnrin ni wọ́n gbámú síkún nítorí pé wọ́n jí ọmọbìnrin kan gbé pamọ́ sákàtà nípínlẹ̀ Èkìtì. Látàrí àkọlù tí ń wáyé ní Kaduna, iléeṣẹ́ ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ wípé èèyàn 24 ló ti gbẹ́mìí mì tí wọ́n sì jó ilé tó ju 200 lọ. Lọ́wọ́ kan náà ni mo tún mú màá mú wá fún yín lórí ọ̀rọ̀ kan tó ní í ṣe pẹ̀lú ìwádìí oníròyìn lórí bí àwọn kan tí wọ́n ń sun pọ̀nmọ́ ṣe ń fi táyà ọkọ̀ àti ike sun pọ̀nmọ́. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn wa, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pè fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kọ́mọ tẹ̀ gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó sì wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́ẹ̀tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Bọ̀dé George tó jẹ́ èèkàn kògbónú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) nílẹ̀ Yorùbá, ìyẹn olóyè Bọ̀dé George, ló ti fi léde wípé òun tako aṣíwájú ní ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń díje dupò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́dún 2023, látàrí wípé ó ń hùwà aládàánìkànjọpọ́n. Bọ̀dé George ló ṣàlàyé pé Tinubu òun ló jẹ́ pé ó ti kó gbogbo ọrọ̀ àlùmọ́ọ́nì ìpínlẹ̀ Èkó sákàtà tán, tó sì ní wípé ojú tó kù díẹ̀ káàtó tí kò sì yẹ ni. Ó ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé títí dìgbà wo gan ló fẹ́ máa wà nípò òṣèjọba dà léyìí tó yẹ kó fààyè gbà wọn míì náà láti ṣiṣẹ́ sin orílẹ̀-èdè Nàìjíríà tí kì í ṣe òun nìkan, nítorí wípé ń ṣe ni ìlànà tí gómìnà ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí yìí ti ń gbà á gbé nǹkan gbà ló jẹ́ pé bí ìgbà téèyàn ń fọgbọ́n tún àwọn èèyàn jẹ lásán ni ọ̀rọ̀ náà tó ń ti ìlànà ìṣúná owó tìpínlẹ̀ Èkó eléyìí tó jẹ́ pé ó tún máa ń ní àǹfààní sí lóòrèkóòrè. Ló wá ṣàlàyé pé ń tó dáa ló dáa, ń tí ò sì dáa kò dáa, kò lóko méjì kò dáa ni. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó lágbọn ìwà àti àwọn ìlànà àti ìrìn kẹ̀kẹ́ mọ́ ipò ìjọba eléyìí tí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ló ti tún tako àjọ eléyìí tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò aṣọ́bodè nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí custom tìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ gbígbẹ́sẹ̀ lé ọkọ̀ ọlọ́pàá kan tí wọ́n ní wọ́n fi ń fàyà ṣe ìfàyàwọ́ ìrẹsì wọlé. Ìròyìn fi yé ni wípé nínú àlàyé ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ tó ń rí sí ẹ̀ṣọ́ aṣọ́bodè nílẹ̀ Nàìjíríà, ìyẹn Bámidélé Mákindé, tó fi sóde ló ṣàlàyé pé àwọn ẹrù tó ju bíi 140 lọ òun ló jẹ́ wípé àwọn ti gbẹ́sẹ̀ lé láàrin ọjọ́ 33 nílùú Abẹ́òkúta tí ṣe olú ìpínlẹ̀ Ògùn eléyìí táwọn fàyàwọ́ ń kó wọlé. Mákindé wá ṣàlàyé pé wọ́n gbẹ́sẹ̀ lé ọkọ̀ kan tí wọ́n pè ní Hilux Patrol Van eléyìí tó ní nọ́mbà àdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lára tí wọ́n kọ PF 10889 sí SPY ló parí ẹ̀. Lọ́wọ́ kan ló wá sọ pé àwọn gbẹ́sẹ̀ lé ìbáàgì ìrẹsì 27 eléyìí tó jẹ́ oníkìlò 50, ìyẹn 50 kg, tó jẹ́ tilẹ̀ òkèèrè. Ó wá ṣàlàyé síwájú sí pé Àwọn gbé ìgbésẹ̀ náà léyìí tẹ́ pé àwọn sì gba ọkọ̀ náà mú lásìkò tí ọ̀kan lára àwọn tó jẹ́ lára ọlọ́pàá eléyìí tí kò wọṣọ tó déédéé fẹ̀yìn bẹ́lùgbẹ́ lẹ́yìn ìgbà tó ti gbé ọkọ̀ sílẹ̀ tó sì sá àsálà fún ẹ̀mí ẹ̀ látàrí pé àwọn fẹ́ gbẹ́sẹ̀ lé ọkọ̀ náà. Lọ́wọ́ kan gbà táwọn súnmọ́ ọkọ̀ ọ̀hún làwọn rí i pé àwọn ìrẹsì àtàwọn ìrẹsì ló wà ńbẹ̀ eléyìí tẹ́ pé wọ́n gbámú ní òpópónà Ìmálà ní Barracks Road ní ìpínlẹ̀ Ògùn nílùú Abẹ́òkúta. Mákindé wá ṣàlàyé síwájú sí pé ńṣe ni àwọn ti wá fi ọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ lórí ọkọ̀ náà. Lọ́wọ́ kan náà ni wọ́n tún ṣàlàyé pé àwọn kì yóò fààyè gba pé wọ́n ń gbé ọkọ̀ náà kalẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé Àbújá nìkan lágbára ti lè wá láti gbé ọkọ̀ náà kalẹ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá. Ni wọ́n ṣàlàyé ọ̀rọ̀ síwájú wípé ojú tó kù díẹ̀ káàtó kí wọ́n máa fi rú ọkọ̀ tó jẹ́ ti ọlọ́pàá kó àwọn ìrẹsì eléyìí tó jẹ́ lọ́nà fàyàwọ́. Lóòótọ́ ó ní àwọn ètí ìfìdí ẹ̀ múlẹ̀ tán, ṣùgbọ́n táwọn mọ̀ ní pé nọ́mbà ìdánimọ̀ ọkọ̀ náà àti kíní iná tí ń bẹ ní òkè orí ọkọ̀ ló ń ṣàfihàn wípé ọkọ̀ ọlọ́pàá ni. Lọ́wọ́ kan náà ni alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ògùn ìyẹn Abímbọ́lá Yẹmí ló fàtẹ̀jáde sóde tó sì sẹ́ lórí ìròyìn náà wípé ọkọ̀ náà o ní kò kí ń ṣe ti iléeṣẹ́ ọlọ́pàá, tó ṣàlàyé pé kí wọ́n má ṣe fi èrìgì yóbì lára àwọn ò nírú ọkọ̀ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ làwọn ò sì mọ irú ọkọ̀ bẹ́ẹ̀ rí. Ń ṣe ni ojú ọ̀nà òpópó tó dí pa nínú súnkẹrẹ fàkẹrẹ ló bẹ̀rẹ̀ sí wáyé látàrí pé àwọn ilé ìtajà kan bẹ̀rẹ̀ sí jó lábẹ́ afárá Apọ́ngbọ̀n eléyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn fi yé ni wípé ń ṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá àsálà fẹ́mi wọn tó ti bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí gba àwọn ọ̀nà míì, tó jẹ́ pé iná ọmọ rárá tó ṣẹ́yọ ọ̀hún ló ti ba ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ̀lẹ̀kùn mílíọ̀nù kan jẹ́ láwọn ilé ìtajà eléyìí tí wọ́n ń ṣàlàyé wípé ń ṣe ni wọn ò mọ bí pàtó tí iná ọ̀hún tó ti ṣẹ́yọ ní afárá Apọ́ngbọ̀n ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ṣàlàyé pé ń ṣe ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí rìn gba àwọn ọ̀nà kan eléyìí tó fa súnkẹrẹ fàkẹrẹ àti ìdíjúpọ̀ ọkọ̀ ní òpópónà tó lọ sí Èbúté Èrò tó fi lọ jáde sí Marina ní ìpínlẹ̀ Èkó. Wọ́n wá ṣàlàyé pé akitiyan ni wọ́n ti ń gbà lọ́wọ́ báyìí lásìkò tí náà ń ṣọyẹ́ ṣẹṣọ lọ́wọ́ lọ́wọ́ kan náà tí àjọ panápaná tó ti wà níkàlẹ̀ níbẹ̀ tó ń ti àwọn ti LASTMA nípínlẹ̀ Èkó láti lè fi dẹwọ́ ipò kan. Ìyá ọmọ kan àti ọkùnrin ọmọ rẹ̀ kan ni wọ́n ti gbámú ṣìnkún fún bí wọ́n ti gbé obìnrin kan sákàtà tí wọ́n sì padà dóòlà obìnrin tí wọ́n gbé sákàtà ọ̀hún nílùú Adó Èkìtì. Ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti múṣẹ́ ṣe lẹ́yìn ìfimúfínlẹ̀ eléyìí tí wọ́n rí tí wọ́n sì mú ṣe. Ìròyìn fi yé ni pé ọmọbìnrin ọ̀hún ló ti wà lákọlò wọn fún bí ọdún 3 sẹ́yìn lẹ́yìn ìgbà tí ó ń bọ̀ láti ibùdó ìkọ́ni ìkẹ́kọ̀ọ́ rẹ̀ eléyìí tí ó ti lọ gba ẹ̀kọ́ kún ẹ̀kọ́ láti fi ṣègbáradì fún ìdánwò ti girama eléyìí tó fẹ́ ṣe. Ìròyìn fi yé ni pé ń ṣe ni ọmọ ọ̀hún ló wà ní ọmọ ọdún 15 lásìkò náà ní ọdún 2019 eléyìí tí ọmọkùnrin eléyìí tó gbámú ọ̀hún sì fọgbọ́n tán lọ sílé wọn. Lẹ́yìn ìgbà náà ló fún ní nǹkan jẹ léyìí tó jẹ́ pé oògùn tó fún jẹ ló mú kí ó má lè rántí ilé mọ́, débi pé ọmọbìnrin ọ̀hún fún rẹ̀ nígbà tí ń ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn sọ pé oògùn náà ti wá di bárakú fóun báyìí eléyìí tó máa ń lò. Lọ́wọ́ kan náà ni wọ́n ti wá padà dóòlà ẹ̀ báyìí ní ọjọ́ 15 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀ yìí. Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Èkìtì Túndé Mobáyọ̀ ló fàtẹ̀jáde sóde látọwọ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá yẹn Sunday Abutu, níbi tó ti ṣàlàyé pé ọwọ́ ti ba obìnrin náà tó kọ ẹ̀ jẹ́ Felicia àti ọmọ rẹ̀ tí ń jẹ́ Adéwùmí ní ìbáṣepọ̀ pẹ̀lú wípé wọ́n jí ọmọ gbé sákàtà. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde fún ìròyìn náà ti ní ìwádìí tó lọ́rìn ló sì ń lọ níwájú tẹ̀síwájú lórí ẹ̀. Bákan náà ní wípé ìyá ọmọ tí wọ́n jí ọmọ rẹ̀ gbé ọ̀hún ló padà gbọ́ ìfitónilétí tó sì lọ fọ̀rọ̀ tó iléeṣẹ́ ọlọ́pàá létí kí wọ́n tó wá gbá wọn mú ṣíkún lẹ́yìn ọdún 3. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé Adéwùmí ló ti máa ń bá ọmọbìnrin ọ̀hún lájọṣepọ̀ léraléra tó ń ti gbígbé fún àwọn ọkùnrin míì láti bá lájọṣepọ̀, tó sì jẹ́ pé ó máa ń fún ní bí ẹgbẹ̀rún 10 tàbí 20 ẹgbẹ̀rún gbà míì tí ọmọ náà tó bá ti nílò owó. Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé pé ìwádìí sì ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ náà Bákan náà ni wọ́n ní ọmọbìnrin ọ̀hún ló ti ní oyún oṣù 8 báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ti fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn 24 ni wọ́n ti ṣekú pa tí wọ́n sì ti jó ilé tó ju 200 lọ báyìí ní ìpínlẹ̀ Kaduna, eléyìí tí ìṣọṣẹ́ tó ti ń wáyé látọwọ́ àwọn agbésùnmọ̀mí àtàgbébọn. Èèyàn 24 ni wọ́n ti ṣekú pa lọ́wọ́ kan náà pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò méjì eléyìí tí wọ́n ṣekú pa báyìí ní agbègbè Agbankagoro níjọba ìbílẹ̀ Kaura ní ìpínlẹ̀ Kaduna látọwọ́ àwọn agbébọn. Kọmíṣánná tó wà fún ọ̀rọ̀ ètò ààbò lábẹ́lé àtọ̀rọ̀ abẹ́nú, ìyẹn Samuel Aruwan, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ tó rí ìṣàlàyé pé ń ṣe ni àwọn agbègbè tí wọ́n ti sọ sí ọ̀hún jẹ́ agbègbè Tìsójè, Agban, Katanga, Kadago àti àwọn ibòmíì eléyìí tí ó sì ní ojú tó kù díẹ̀ káàtó. Wọ́n ní àwọn ilé tó ju 200 lọ ni wọ́n ti sọ iná sí tí wọ́n sì jó kanlẹ̀. Àwọn ibùdó ìtajà 32 ni wọ́n tún bàjẹ́ tí wọ́n sì jó. Wọ́n fi yé ni wípé àwọn ọkọ̀ 17 òun ni wọ́n bàjẹ́ yányán lásìkò náà tí wọ́n á ṣe àkọlù àbádì náà, tọ́gọ̀rọ̀ àwọn èèyàn sì farapa débi pé ọ̀pọ̀lọpọ̀ ló wà nílé ìwòsàn lásìkò yìí. Ìjọba àpẹẹlẹ ọ̀hún ló ti wá kéde ìṣèdè oníwákàtí 24 náà, eléyìí tí wọ́n ní kó sì máa wà bẹ́ẹ̀ látọwọ́ gómìnà Nasiru El-Rufai. Kọmíṣánná ọlọ́pàá ọ̀hún ló ṣàlàyé, kọmíṣánná ọ̀hún ló wá ṣàlàyé síwájú sí pé ṣe ni àwọn ti kàn sí àwọn mọ̀lẹ́bí àwọn tọ́rọ̀ kàn láti lè rí dájú pé wọ́n fi yèdínú lórí ìṣẹ̀lẹ̀ náà. Lára àwọn tí wọ́n sì ṣekú pa òun ni a ti rí Angelina Aboye, Godiya Iliya, Peace Iliya, Stephen Emmanuel, Patrick Pius, Gwama Ishaya, Philip Joseph, Godwin Latong, Abachawai àti Nancy Luka. Àwọn míì tí wọ́n tún sọ pé wọ́n ṣekú pa ní Sophia Luka, Osia James, Daniel Sofa, Geoffrey Ado, Bala James, Henry Dauda, Augustine Liya, Imiya Michael. Wọ́n tún fi kún pé àwọn ẹlòmíín náà ní agbègbè tí wọ́n tún padà tún kàn sí ni wọ́n ti ní Mona Luka. Wọ́n ní òun náà wà lára àwọn agbègbè náà àtàwọn èèyàn míì eléyìí tí wọ́n tún padà ṣekú pa tí wọ́n sì forúkọ wọn léde. Lára wọn tún ní Monday Buki, Ruben Kumai, Zelen Gudak, Anita Kawai, Raf Taku Wakai, Títí Bawa, Jacob Yayok, Samuel Ufi, Silas Blues, Victor Ayuka, Jumai Yunana, Sunday Ataka àti Hope Luka. Kọmíṣánná ọlọ́pàá tún wá ṣàlàyé ọ̀rọ̀ lórí ipò tí nǹkan dé dúró wípé ètò ààbò ni wọ́n ti ń túbọ̀ mú iṣẹ́ sí lábẹ́ ìjọba ìpínlẹ̀ Kaduna láti mú kí ètò ààbò kó túbọ̀ dúró re sí i láwọn agbègbè tọ́rọ̀ kàn. Lákòótán, ìwádìí àwọn oníròyìn ti fi hàn dé wípé ṣe ni ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan tí sun pọ̀nmọ́ nípínlẹ̀ Èkó ni wọ́n ń fi ike àti táyà ọkọ̀ láti fi sun pọ̀nmọ́, léyìí tí wọ́n sì ní ó léwu jọjọ fún ìlera àwọn èèyàn àti àwọn tí ń gbé ní agbègbè ibi tọ́rọ̀ kàn. Ìròyìn fi yé ni pé lára àwọn èèyàn agbègbè náà tí wọ́n bá sọ̀rọ̀ tí wọn ò forúkọ wọn léde ni wọ́n ṣàlàyé pé ẹ̀kan ní òun ti wà ní agbègbè náà tóun sì ti ń gbé bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ tọ́jọ́ ti pẹ́, léyìí jẹ́ pé òun bẹ̀rẹ̀ sí máa tutọ́ lóòrèkóòrè, àmọ́ nígbà tó yá ló padà di mọ́líkì tó sì mọ́ ń lára nígbà tó yá. Ó ṣàlàyé síwájú sí wípé ń ṣe ni ipò tí nǹkan dé dúró ló túbọ̀ mú kí òun máa wá wò bí ẹni pé kò jọ lójúmọ́ àti pé ó ti wá mọ̀ ń lára débi pé òun mọ̀ ìyàtọ̀ mọ́. Ẹlòmíín tí wọ́n tún bá sọ̀rọ̀ náà tún ṣàlàyé bí ipò kan ṣe rí pé ó tiẹ̀ kọ́kọ́ fẹ́ mú ìpalára tó gbọ̀ngbọ̀n bọ̀n, ṣùgbọ́n nígbà tó yá ara ń padà ti yí jẹ lọ́wọ́ tá a wà yìí. Àwọn oníròyìn wá bẹ̀rẹ̀ sí ṣàlàyé lórí àwọn ìwádìí tí wọ́n ṣe wípé ṣe ni wọ́n ní ó túbọ̀ ń nira fún àgọ́ ara pẹ̀lú fífi táyà ọkọ̀ àti àwọn kíkan fi máa jó tàbí sun pọ̀nmọ́ lẹ́yìn tán ní ó léwu jọjọ fún ìlera ara ọmọ ẹ̀dá èèyàn. Èyí ló pin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Ẹ má gbàgbé ojú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ like ẹ, kẹ́ sì pé fáwọn ẹlòmíín kan mọ̀ tẹ́ ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín, Lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Tó ẹgbẹ́ àwọn kókó náà lẹ́ẹ̀kan sí kí n tún máa lọ. Mo ti kà fún yín pé Bọ̀dé George ṣàlàyé ìdí tí ò fi gba ti Tinubu. Mo tún mú wá fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn tako iléeṣẹ́ aṣọ́bodè ilẹ̀ Nàìjíríà lórí ọkọ̀ ọlọ́pàá tí ń ṣe fàyàwọ́ rẹ̀ sí. Ẹ̀tún rí gbọ́ wípé ń ṣe ni iná ọmọ rárá ṣẹ́yọ ní abẹ́ afárá kan nípínlẹ̀ Èkó. Mú wá fún yín pé ọwọ́ tẹ ìyá lọ́mọ kan àti ọmọ rẹ̀ fún jíjínigbé eléyìí tí wọ́n jí ọmọ Èkìtì kan gbé tó jọ ọmọ kíláàsì SS3 sàkátà fọdún 3. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn 24 ni wọ́n ṣekú pa tí wọ́n sì jó ilé tó ju 200 lọ. Mo tún máa fún yín wípé ìwádìí àwọn òròyìn ti ṣàfihàn bí àwọn èèyàn kan ṣe ń lo táyà ọkọ̀ àti ike láti fi jó pọ̀nmọ́ léyìí tí wọ́n ní ó léwu fún ìlera ènìyàn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntidédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣe púpọ̀, ó dìgbà kan náà káfíńrí pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.